Ọlá lé o, ta ni mo ní ní bàbá?
Ìwọ ni bàbá.
Ènìyàn bẹ́ẹ̀ bá dagbọ́n, ẹ má ta mí. Bẹ́ẹ̀ bá dọ̀dọ̀, ẹ má má gbé mi lọ.
Ẹ káàbọ̀ gbogbo ọmọ Yorùbá jákèjádò àgbáyé, ẹ káàbọ̀.
Ènìyàn bẹ́ẹ̀ bá dagbọ́n, ẹ má ta mí. Bẹ́ẹ̀ bá dọ̀dọ̀, ẹ má má gbé mi lọ.
A pe topic òní.
Ènìyàn, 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 ènìyàn.
Topic òní sọ pé
Ẹ má ràn mí.
Topic òní sọ pé bàbá Tinubu.
Iṣu kan lájọ fẹ́ lájọ gbé ọlẹ́nà. Ọdún kan náà lájọ fọ̀pá fẹ́ gúnyán ẹ̀.
Bàbá wa nílẹ̀ Yorùbá.
Bẹ́ẹ̀ nìyẹn gbé wẹ̀yàn dé ẹja fura. Ayé ń gbani lọ́wọ́ ogun, wọ́n ń fogun jani.
May this not be the last golden opportunity lost. May this not be the last golden opportunity lost.
Torí tó ní jìnnà, wọ́n lè gbé wa ènìyàn yọ. Ọlọ́run ju
May this not be the last opportunities,
Ọlọ́run ju ènìyàn.
golden one that is lost.
Ọlọ́run tó ènìyàn, kí ló wá fẹ́ parí kìí sí.
Ọ̀rọ̀ tí mo wá fẹ́ sọ
Àbùkù mi máa tó dé. Bójá Ọlọ́run ni, bójá Ọlọ́run ni, bójá
lénìí, máa lọ wo ìwé àwọn ọba,
ṣoṣo máa rọ̀.
ìwé àwọn ọba 20:22.
Ènìyàn bẹ́ẹ̀ bá dagbọ́n, ẹ má ta mí.
Níbi tí wòlíì Mìkáyà tó ti sọ fún ọba pé kó má lọ sójú ogun tó fẹ́ lọ, tó bá fẹ́ lọ sójú ogun.
Bẹ́ẹ̀ bá dọ̀dọ̀, ẹ má má gbé mi lọ.
Sórí yẹn, mi ò fẹ́ kó gba time wájú. First King chapter 22, ẹ lọ kà á one to the end.
Ènìyàn bẹ́ẹ̀ bá dagbọ́n, ẹ má ta mí.
Wòlíì kan ní ìgbéraga, ó ní èmi tí mo ríran jù ẹ lọ, tí mo lówó, tí mo mọ̀yàn jù ẹ lọ.
Bẹ́ẹ̀ bá dọ̀dọ̀, ẹ má má gbé mi lọ.
Ó ní bo ló ti rí wípé Ọlọ́run bá wọ sọ̀rọ̀?
Ènìyàn, ènìyàn.
Bó lọ́lọ́run gbà kọjá lára tiwa tó fi wá bá wọ sọ̀rọ̀? Wòlíì ọmọ Mìkáyà ọmọ Imla, ó dá lóhùn.
Ẹ má ràn mí.
Ó dá lóhùn, ó nítorí wípé ẹ̀yin ṣe èyí.
Lọ́jọ́ fẹ́ lọ́jọ́ bẹ́ẹ̀ lọ́nà.
Ó ní ọwọ́ Olúwa wà lára yín.
Ọdún kan náà lájọ fọ̀pá fẹ́ gúnyán ẹ̀.
Ní ìgbà tí wọ́n bá lọ sógun ọ̀hún, tí wọ́n bá ṣubú, tó bá gbọ́ròyìn, bàbá, wàá máa sá láti inú yàrá kan sí yàrá kan. Bẹ́ẹ̀ lolúwa wí.
Gbani lọ́wọ́ ogun, wọ́n ń fogun jani. Bẹ́ẹ̀ nìyẹn fún ẹ lọ́wọ́ máa nà.
Ẹ ka bí tí mo sọ yẹn dáadáa.
Torí kó o tó ní jìnnà, wọ́n lè gbé wa ènìyàn yọ.
Ó pe àwọn ọ̀rẹ́ ẹ̀, ó ní ọ̀rẹ́ mi, wá sìn mí lọ sójú ogun.
Sẹ́ni tó lè dá dúró.
Ó ní já ṣe ń jẹ aṣọ ara ń fún mi pé
Kíní ọ̀hún dúró, kò sẹ́ni tó lè mú tẹ̀síwájú. Bí mo ṣe ń wò ó, bó ṣe tóbi tó, ẹrù rẹ̀ ń bà mí ò, ọba lágbára. Ẹ̀rín ayọ̀ pàpà yọ.
Ọlọ́run jẹ́ kẹrin ayọ̀yọ́ fúnlẹ̀ Yorùbá.
Fọ́jú lẹ́kùn láì ṣe pé wọ́n pè é.
Gbogbo àwọn èèyàn tó máa ń tàka, ọ máa ń ta fà ìkà, Olúwa bá yín wí.
Ìwọ ọjà wọn la fọ́jú lẹ́ẹ̀ná láì ṣe pé wọ́n pé.
Wọ́n lọ sójú ogun yẹn, ó ṣubú. Nígbà tí ròyìn kan àgbà wòlíì, àgbà wòlíì ò lè dúró.
Ó ní náírà pa náírà.
Ó ń sá láti yàrá kan sí ìkejì.
Oyè tí wọ́n láfọ́jú pa ló pa. Omi. Igbó dídí ni Dáfídì yìí ń gbé.
Ọ̀rọ̀ Ọlọ́run ṣe mọ́ lára.
Nìkan ò jọba. Bí ó dàdé ìlú òtòrò. Jẹ́ta ti fi tọjọ́ máa le. Àwọn ọmọ ọkọ̀ òfẹ́ ó wálé. Bí ó wálé ogun òṣè. Bí ó wálé wọn ò lè kógun. Òkúta táwọn lè kọ sílẹ̀ ló padà di kókó lé.
Tọ́lọ́run bá lóun fẹ́ gba ájú ilé, tó bá padà gbẹ̀yìn ẹ̀yìnkùlé, ta ló fẹ́ mu? Tọ́lọ́run bá lóun fẹ́ gba wájú ilé, tó bá gba ẹ̀yìnkùlé, tó bá gbabẹ̀ yọ tàbí tó bá gbabẹ̀ lọ, ta ló fẹ́ béèrè lọ́wọ́ Ọlọ́run?
Omi jẹ́ ojú mi, ó padà dẹ̀kun ayọ̀.
Ilẹ̀ Yorùbá, gbọ́ ọ̀rọ̀ Olúwa. Gbogbo ẹ̀dá tó gbórí rẹ tó gbàbọ̀dì, bẹ̀rẹ̀ sí ní pè wọ́n.
Àwọn tọrọ ti kọ́, lára bí òye. Ẹ kọrin.
Ọ̀rọ̀ ìmọ̀ lọ sí ọ̀dọ̀ àwọn ẹgbẹ́ PDP tó jọmọ Yorùbá.
Ìṣọpẹ́. Òrè ọ̀fẹ́ ni fún wa, àwa tó lò.
Oore ọ̀fẹ́ ni, kì í ṣe nípa tipá kẹ́nikẹ́ni kó má ṣe ṣògo.
Ewúrẹ́ ṣe kẹ̀rẹ̀kẹ̀rẹ̀, ó dògún kọ.
Kì í ṣe pé mo mọ̀rọ̀ sọ, kì í ṣe pé mo lágbára láyé, mo lè ṣe bó ṣe wù mí. Ìyẹn kọ́ lọ́lọ́run fi ń yin ara ẹ̀ lógo láyé èèyàn.
Kẹ̀rẹ̀ ó dàgbò. Ẹrú ṣe kẹ̀rẹ̀kẹ̀rẹ̀, ó fokun ọ̀bálẹ̀, ó dolówó, ó dọlọ́mọ.
Mo ní mọ́tò ńlá, mo ní ilé, mo ṣàṣeyọrí láyé, ìyẹn kọ́ lọ́lọ́run fi ń sọ pé yes, òun dé sáyé èèyàn o, tó bá fẹ́ ṣiṣẹ́.
Ọlọ́run ṣe kọjá òde èèyàn lè ṣe.
Thank you.
Èèyàn ló máa ń tiri mọ́lé, Ọlọ́run ló ṣí nílẹ̀. Ènìyàn ló ń sọ pé jábọ́, Ọlọ́run ló ń gbé ní sókè.
Bẹ́ẹ̀ni, èèyàn ló ní kẹ́ ẹ jábọ́, Ọlọ́run ló ní ká gbé e sókè.
Sọ pé no, Ọlọ́run ló ń sọ pé yes.
Ènìyàn sọ pé no, Ọlọ́run á sọ pé yes. Kí la fẹ́ ṣe?
Ènìyàn ló ń fúnni lómijé, Ọlọ́run ló ń fúnni lẹ́rìn ayọ̀.
Àdúrà tí mo kàn ń gbà fún gbogbo ẹ̀yin ènìyàn tó ń gbọ́ mi tó jọmọ Yorùbá.
Lọ́wọ́ láyé òṣì. Ẹnìkan sọ pọ́lọ́run ju bàbá òun lọ. Ẹ ò rómi jẹ́ ojú mi. Ọdún kìíní tó fi dórí ọdún 2 tó fi dórí ọdún tá ń ṣe lọ́wọ́.
Mo kí ibẹ̀ ṣe ń wọlé, ẹ má bínú tí n bá dárúkọ yín o, but tọ́lọ́run bá fún mi láàyè, màá sì gbàdúrà pẹ̀lú gbogbo wa.
Ọlálẹ́ o, ta ni mo ní ní bàbá?
Ẹ já sáré lọ síbi ọ̀rọ̀, mo fẹ́ kẹ́ ẹ ṣí àkíní yìí.
Ta ni mo ní ní bàbá?
Mo fẹ́ ká sáré lọ síbi ọ̀rọ̀. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí àwọn ọmọ Yorùbá jákèjádò àgbáyé, ẹ jẹ́ kó gbọ́rọ̀ yìí. Ní orúkọ Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun, èdì ọjọ́ pípẹ́, àṣàsí ọjọ́ pípẹ́, iṣẹ́ èṣù bẹ èṣù lọ́wẹ̀ tí wọ́n fi bẹ èṣù lọ́wẹ̀ lòdì sí ilẹ̀ Yorùbá látọjọ́ pípẹ́, ogun Ọlọ́run kó máa bàjẹ́ lórí èmi àti gbogbo ọkàn tó ń ṣàmì àdúrà yìí. Ṣẹ́rí pọ̀rọ̀ tí mo fẹ́ sọ kì í ṣe bí ẹni tó mutí yóò àbẹ́ni tó mutí. Mi ìdẹ̀ kì í sábà sọ̀rọ̀ báyìí. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ gbogbo ọmọ ọkọ Yorùbá, gbogbo ẹ̀yin ìyá mi, gbogbo ẹ̀yin bàbá mi nílẹ̀ Yorùbá. Number one, tó bá ṣẹlẹ̀ kó tiẹ̀ wá ṣẹlẹ̀ pé bàbá Tinubu wá padà wálé ni, mi ò ní ẹ má bu wa o, ẹ sọ nǹkan tó bá ti bọ́ sí yín lẹ́nu, kọ́lọ́ǹdẹ̀ máa fún yín nídàájọ́ yín lẹ́sẹ̀kẹsẹ̀. Àdàbí tí kì í bá ṣe ohun tí a fi hàn ni mò ń sọ, àdàbí tó bá jẹ́ àròsọ, àbí pé mo wá sórí social media láti wá máa fi mọ́tò hàn, máa fi lé hàn, máa fi bí èèyàn ṣe tó hàn. Ta ni wá ènìyàn? Èèrà ilẹ̀ ńgbà kan, kòkòrò inú igbó ńgbà kan, ẹyẹ orí igi ńgbà kan, ẹranko inú igbó ńgbà kan, ẹranko inú ijù tó padà lórí ọ̀fẹ́ láti padà dèèyàn, tó dẹ̀ lè padà dìdàkudà tó bá ṣe wọn Ọlọ́run. Torí pé ọ̀run àpáàdì tá à ń sọ yìí, ọgbà Édẹ́nì tá à ń sọ yìí, ọ̀run rere tá à ń sọ yìí, kò jìnnà sínú ayé tá a wà yìí, tó dẹ̀ máa sẹ̀sán fún oníkálukú bí iṣẹ́ ọwọ́ ẹ̀ àti bí èrò inú ẹ̀ sọmọlàkejì ẹ̀. Kò bá dáa kéèyàn àgbààgbà yìí kẹ́ ìjọ kẹ́ yá wa létí. Ó kàn kọ́kọ́ dùn mí wípé ọ̀rọ̀ yóò jáde láti ẹnu àwọn bàbá, àwọn bàbá díẹ̀ tó dẹ̀ sọ, ó panilẹ́kún wípé wọ́n kàn fi pa òwe ni. Kí ló ṣẹlẹ̀ sẹ́yìn bàbá wa nínú ìgbàgbọ́? Kí ló ṣẹlẹ̀ tí òótọ́ sọnù? Kí ló ṣẹlẹ̀ tí òótọ́ farapa? Kí ló dé tí òótọ́ farapa lẹ́nu yín tí ò lè lọ tààràràrà? Àwọn wòlíì Ọlọ́run, àwọn pásítọ̀, àwọn òjíṣẹ́ Ọlọ́run nínú Bíbélì tá a mọ̀, wọ́n máa ń kojú ọba ni, wọ́n dẹ̀ máa ń kojú ìjòyè. Wọ́n á lọ bá wọn ní báyìí lolúwa wí.
Kí ló ṣẹlẹ̀? Kí ló sọnù nínú ayé àwọn bàbá wa ti ìsìn yìí àti ayé àwa ọ̀dọ́? Ṣẹ̀ṣẹ̀ náà la dá tó jù bẹ́ẹ̀ lọ kọjá bẹ́ẹ̀ ni, àbọ̀lọ́run ò pé ọ̀pọ̀lọpọ̀ tó pera ẹ̀, àbí nítorí pé mo fẹ́ jẹun, mo fẹ́ kọ́ rí mi, mo fẹ́ ṣò, mo fẹ́ di nǹkan táwọn ẹlòmíì fi pera wọn, ṣé yẹn ló ń fà á ni, àbí kí ló ń ṣẹlẹ̀ gangan táwọn bàbá ọ̀rọ̀ ìmọ̀ ò jáde sí àwọn olórí wa mọ́? Ọ̀rọ̀ ìmọ̀ ò jáde tàràrà tàràrà pé báyìí lolúwa wí o, àlá tí mo láre sà ẹskísà, èmi ò ní ká má ṣèdájọ́ ọwọ́ yín, ṣùgbọ́n ṣá, bí Ọlọ́run bá ń jẹ́ Ọlọ́run, ẹ̀rí agbéra ẹ̀ níjà. Ẹ gbọ́, ẹ̀yin ọmọ Yorùbá ni mò ń sọ, mi ò sọ bóyá o jẹ́ àbọ̀rìṣà, àbò jẹ́ àfáà, àbò jẹ́ PC, àbò jẹ́ PDP. Ẹ jọ̀ọ́, ẹ gbọ́, ẹ̀yin bàbá lọ́wọ́lọ́wọ́, ẹ gbọ́rọ̀ yìí. Ee, ọba onímájẹ̀mú, tó bá ló fẹ́ pa ìlú rẹ́, ta ló lè gbé ìlú dúró? Tó bá ló fẹ́ gbé ìlú dúró, ta ló lè pa ìlú rẹ́? Tó bá ló ṣetán láti mú ẹni tí a fìyà jẹ tí ò tọ́ fún ìyà ọjọ́ pípẹ́, a fẹ́ mú jáde láti inú ìyẹ̀wù láti gbé sí gbangba, ta ló fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀? Kábíyèsí, arúgbó ọjọ́, àgbàlagbà òde ọ̀run, arúgbó ọjọ́ tó ń ṣòro bí èwe, tẹ́rù ń ba àwọn èwe wípé àrírú eléèrí láàrin wa, àgbàlagbà oyè tó ń fi òrò bí àgbà tí ẹ̀rù ń ba àwọn àgbà pé tuntun ní tó jáde yìí, irú eléyìí kì í dédé dún láàrin wa. Kábíyèsí Elédùmarè, ìwọ tó yé àwọn kan tí ò yé àwọn kan, tí àwọn kan tọ́wọ́n tó fẹ́ pè ọ́ títí tọ́ ni ìwọ ni ẹ̀dán inú àrá, àrá sán nígbó tí gbó ti jù pa lọ́lọ́. Ọmọ ìyá ẹ̀ fúùfù lẹ̀lẹ̀ létí òkun, ṣèbí iṣẹ́ Olúwa ni. Ẹ gbọ́, ẹ gbọ́, ẹ jọ̀ọ́. Ó ní àrá sán nígbó, aṣiwèrè ṣe bí ọba kòso. Kábíyèsí rẹ̀ Elédùmarè. Ẹ gbọ́, ẹ gbọ́, àwọn àjèjì ènìyàn, ẹ jẹ́ ń wọlé bẹ́ẹ̀ yẹn. Àwọn àjèjì ènìyàn, ẹ ti mọ àwọn arábí tí mò ń sọ. Àwọn tí mú jókè àwọn jáde bí ẹgbẹ́ PDP. Òótọ́ ọ̀rọ̀ ní ká má sọ, wọ́n ti mú jókè tí wọ́n jáde o. Ẹ gbàgbé ọ̀rọ̀ ẹgbẹ́ ní nǹkan tá à ń sọ yìí. Gbogbo àwọn tó ń bínú ẹ̀, gbogbo àwọn tó ń bàjá, wọ́n ti calm down fún. Olóyè ènìyàn, ẹ bá mi fòye gbé ọ̀rọ̀ yìí. Ẹ̀yin ọmọ ẹ̀mí nítòótọ́, ẹ̀yin onímájẹ̀mú, ẹ̀yin oníláwàní, ẹ̀yin tó ń gbénu létí a ò fi ọwọ́ kọ́, ẹ̀yin jínù ìjì ibù ìsírí àlè ìkì bárárá ibi tájì ibi tá ajìraka lẹ́kà ajìraka jìraka bìkìtì, ẹ̀rù ńlá Elédùmarè. Ẹ jọ̀ọ́, ẹ gbọ́ ohùn Olúwa. Ẹ jọ̀ọ́, tó bá ṣẹlẹ̀ pé gbogbo ọmọ Yorùbá ẹ tiẹ̀ kíyèsí, tó bá ṣẹlẹ̀ pé bàbá Tinubu padà, mo mú wá bí ìmọ̀ràn ní báyìí, ẹ jọ̀ọ́, ẹ má reject wọn. Ẹ jẹ́ ká kọ́kọ́ fi ohun gbogbo sí ikùn, ká wo ohun tó fẹ́ ṣẹlẹ̀ náà. Ọlọ́run á wá mú ẹni tó fẹ́ gbé sókè láàrin ẹ̀yin àgbààgbà Yorùbá, á wá gbé já gbangba. Ṣùgbọ́n ẹ kọ́kọ́ parọ́rọ́, ẹ ṣera yín lọ́kàn lọ́wọ́lọ́wọ́ báyìí, torí nǹkan tó ń bọ̀ yìí, tí àrá bá sán, á kò sí ẹni tó máa ń dúró wojú ẹ̀. Ẹni tí Ṣàngó ò bá tójú ẹ̀ wọlé rí ló ń bá wọn bú ọba Kòso. Ee Elédùmarè, ẹ̀rù nínú ẹ̀rù, ẹ̀rù tó ń bara ẹ̀ láyà, ẹ̀rù tí agbéraga ènìyàn tó padà fi omijé tó padà fi dọ̀bálẹ̀ níwájú ẹ̀ tí ò padà ráàánú, ẹ̀rù. Kábíyèsí ẹ ọba ńlá, ta ló sọ pé ò sí? Ẹ jọ̀ọ́, ẹ kíyèsára. Àwọn tó lè jẹ́rìí sí ọ̀rọ̀ yìí, wọ́n ń jẹ́rìí sí lọ́wọ́lọ́wọ́ báyìí wípé ó ti lé lọ́dún kan tí mẹ́sẹ̀gì yẹn jáde wípé ó ṣeé ṣe kí àwọn bàbá wa nínú ẹgbẹ́ APC kí wọ́n gbé ìgbésẹ̀ kí Kó tọ́nu wọn dáhùn, kó dẹ̀ jẹ́ pé àwọn ọlọ́pàá wá gbé ògo Yorùbá jáde. Ẹni tó bá ní mo parọ́, kó sọ. Mo mọ̀ pé àwọn bíi mẹ́ta tó sàn jù lọ, wọ́n á sọ fún pé àwọn gbọ́, torí mo mọ bí tí message náà rìn dé. Paul ní tí ẹnikẹ́ni bá máa ṣògo, ẹ jẹ́ kó go ẹ̀ jẹ́ fún Ọlọ́run o, kì í ṣe pé èmi o, Ọlọ́run ni èmi. Ìwọ tó bá ń pera ẹ ní èmi, Ọlọ́run ṣe ń wú ẹ níran ni. Ẹ máa wọ pé bo ni mo fẹ́ bọ́lọ̀ ọ̀gbẹ́ni tó fẹ́ gbọ́rọ̀ ìjálè ni. Wọ́n mọ ohun tó ń ṣe o, wọ́n mọ ohun tó ń ṣe o. Wọ́n dẹ̀ ti kó àwọn ènìyàn wọlé. Àwọn ló wà láàrin pé kẹ́yìn bíi mẹ́rin, bíi márùn-ún kẹfẹ́ fèsì ara yín o. Bẹ́ẹ̀ ni wọ́n ń lò tàṣàsí tàṣàsí ni, kì í ṣe pójú lásán. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin bàbá, mo forí balẹ̀ fájú ní lọ. Elédùmarè lọ́ba tó ju gbogbo wa lọ. Mo sọ̀rọ̀ yìí nínú ọgbọ́n, kì í ṣe bí ọmọ àlè tó ń sọ̀rọ̀ játijàti síran bàbá ẹ̀. Ẹ gbọ́ o, mo sọ tọ̀wọ̀tọ̀wọ̀ tẹ̀rù níwájú Elédùmarè wípé àfàìmọ̀ kó má jọ̀rọ̀ náà ló fẹ́ ṣẹlẹ̀ yìí. Tó bá dẹ̀ ṣẹlẹ̀, ẹni tó bá tọwọ́ ẹ̀ já iṣẹ́ bàbá Awólọ́wọ̀, iṣẹ́ àwọn àgbààgbà tó ti wá tó wá lóríṣiríṣi ọ̀nà, àwọn míì á pè mí ìlámúgbó, ṣùgbọ́n tó jẹ́ pọ̀rọ̀ tó sọ ó padà wá sàn lára àwọn tó pè lámúgbó. Kọ́lọ́ má fi wá ṣe àdánwò tàbí sábàbí aburú láyé wa ni. Wọ́n ní wèrè dùn wò níran, ó ṣòro bí lọ́mọ. Ọdún Ayọ̀ Akeem, wọ́n ní bẹ́ẹ̀ ni o. Aláré Adé ọmọ ẹ̀mí táǹgọ̀ pẹ́yìn tí ẹ̀ máa ń follow wa dáadáa. Wọ́n ní yes, ẹ ṣe, ẹ kú àìgbàgbé, ẹ kú àfiyèsí. Àwa ò wá ṣe torí mo tó mo tó, mo fẹ́ mo fẹ́, mo fẹ́ jẹ́ mo fẹ́ jẹ́. Àwa ṣe torí pé arígbọ́ ni. Ó lè dọ̀la kọ́ ló ń sọ pé kí lè mọ́, kí la fẹ́ ṣe, à ń lọ náà nìyẹn. Kí la wá ń halẹ̀ fún nínú ayé? Ẹ jọ, ẹ tẹ̀lé mi nínú ẹ̀mí. Ẹ̀yin tẹ́ bá jẹ́ ní ẹ̀mí gidi, ẹ má fọ̀rọ̀ yìí ṣeré. Ọ̀rọ̀ tó wà lẹ́ẹ̀kọ́ ṣeré mọ́. Láàárín ọ̀sẹ̀ kan sígbà tá a wà yìí, mímì tá à ń pariwo látọdún ìtọ́nirọ́ ni ó fẹ́ mì. Tó bá dẹ̀ ti mì, mímì á bẹ̀rẹ̀ sí ní tẹ̀lé. Ẹ kọ́ sílẹ̀ o. Bàbá mi, ẹ lọ wo gbogbo fídíò mi, mi ò bá wọn bú yín rí, tàbí tá a bá rẹni tó jẹ́ èèyàn wọn tó bá ń gbọ́. Ògo méjì ló wà níwájú yín lọ́wọ́lọ́wọ́ sà. Ìbà fún àwọn tó wọnú òṣùpá, àwọn tó rìn nínú òrùn, tí wọ́n ń gbọ́ ohun tí ọjọ́ ń sọ, tí wọ́n ń sọ ọkàn Elédùmarè fún ayé ìsinsìnyí àti fún ayé tó ń bọ̀, àní fún ayé tó ti wárí tí yóò sì tún máa wà bí ìgbà ìwáṣẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ fi ẹ̀mí gẹ́gẹ́ bí Yorùbá. Yorùbá nìkan ni mò ń báwí lọ́wọ́lọ́wọ́. Flag program yẹn jọ, mo rí pé ẹ̀yin kan ti ń ṣiṣẹ́ pẹ̀lú wa, ẹ máa bá ṣe yín lọ. Mi ò béèrè owó tó ní mo wá sórí mi online. Ọlọ́run ló máa gbé ni dé ibi tó bá fẹ́ gbé ni dé. Ọlọ́run ló ń gbé èèyàn fún yàn. Ọlọ́run ló ń fún ní connection. Kì í ṣe tipátipá. Ẹni tó bá fipá débẹ̀ á fipá lọ. Ẹ gbọ́, ògo méjì ló sọ̀kalẹ̀ síwájú bàbá yìí lọ́wọ́lọ́wọ́ báyìí. Ṣùgbọ́n ìṣípayá yìí amúmirìnrìn àjò nínú aginjù. Bó ṣe ṣẹlẹ̀ ní wípé àwọn mùsùlùmí dúró, àwọn onígbàgbọ́ dúró, wọ́n ń ṣẹ̀sìn, ṣùgbọ́n kàkà kó fi ẹ̀mí rìn, wọ́n ń bára wọn jà torí ipò. Lójijì ní ìró ńlá dún láàrin wọn. Oníkálukú sáré kàbàkàbà, oníkálukú sá wọgbó. Èmi náà sáré láàrin wọn, mo wọnú aginjù kan nínú ìṣípayá náà. Ẹ gbọ́, opportunity méjì rèé bàbá. Tẹ́ bá lè tètè rí pé, tẹ́ bá tètè rí, tẹ́ fura pé wọ́n ti dójú tì yín àbí wọ́n ti fẹ́ dín yín lọ́wọ́, ẹ kọ́kọ́ pe gbogbo àwọn bàbá nínú ọmọ Yorùbá, ẹ bá wọn làjà. Tẹ́ bá lè foríjì ẹni tẹ́ bá fẹ́ foríjì, ẹni tó bá ní láti foríjì yín kó foríjì yín. Bóyá tiny excuse, tiny opportunity lè jáde kẹ́ ẹ fi lè rí àánú gbà. Olúwa wo tẹ àwọn tí ẹ ti ṣàánú fún rí.
Olúwa wo bí ọkàn yín ṣe rí nígbà tẹ́ bẹ̀rẹ̀ ìrìn àjò Yorùbá. Bàbá Tinubu, bí ẹ ṣe ń yí, bọ́ ṣe ń fẹ́ dàrú mọ́ yín lójú, tẹ́ ṣe ń yí, tẹ́ dẹ̀ tún sọ sínú pépà nígbà kan wípé ẹ ò believe in one Nigeria, kí Yorùbá fẹ́ lọ, tí ayé dẹ̀ rí, tí gbogbo pépà gbé. Olúwa wo ọkàn yín nígbà yẹn, nígbà tí ò tí ì dàbí ẹni wípé ẹ̀fúùfù lẹ̀lẹ̀ ọ̀tún àti òsì ó fẹ́ máa mì yín lọ́kàn lọ́wọ́lọ́wọ́. Ó nítorí ẹ̀ lòun ṣe dá yín sí. Ó ní a fún yín ní kọ́kọ́rọ́ tó ṣí ilẹ̀kùn. Nígbà tí mo ṣàkíyèsí nínú aginjù yìí, ohùn àwọn ọmọdé ló ń ké. Bóun àwọn ọmọdé ṣe ń ké tó bẹ́ẹ̀ làwọn àgbàlagbà náà ń ké. Mo ní màlẹ́kà, kí ni ìtumọ̀ eléyìí? Ó ń jẹ́ kó yé mi wípé àtàwọn tó ṣẹ̀ àtàwọn tí ò ṣẹ̀, wọ́n ń béèrè ẹ̀san lọ́wọ́ ẹ̀. Mo ní kí ló farú eléyìí, Ọlọ́run àwọn ọmọ ogun? Wọ́n sọ sí mi létí wípé torí a fún ní kọ́kọ́rọ́ ńlá kan tó yẹ kó lò lásìkò tiẹ̀, tó kọ̀ tí ò lò. Bàbá, ìran ibi ò ní ṣẹ́ mọ́ yín lára. Ẹni tí ò bá wá ní ṣẹ́ mọ́ lára, ó ní láti bẹ̀rù Olúwa. Olúwa lè lo igi láti sọ̀rọ̀, Olúwa lè lo àrá láti sọ̀rọ̀, Olúwa lè lo ilẹ̀ láti sọ̀rọ̀, Olúwa lè lo omi tẹ́ mú láti bá yín sọ̀rọ̀. Kò sí ohun tọ́lọ́run ò lè fi sọ̀rọ̀. Ee, ọmọ Yorùbá, èṣù burúkú abèpè wọ̀rọ̀kọ̀jọ̀ tó ti ń ṣiṣẹ́ látọdúnmọ́dún láàrin àwọn àjèjì sáàrin yín, ó yá, iná Ọlọ́run àti àrá Elédùmarè kó fọ́ dànù. Wọ́n mú kí Kìrìsìtẹ́nì dojúkọ Mùsùlùmí for long, a ò lè relate tọkàntọkàn. Wọ́n mú èṣù, wọ́n mú ifá, wọn kó lọ. Àbẹ̀yìnwá àbẹ̀yìnbọ̀, wọ́n bẹ̀rẹ̀ sí ní invent mọ́tò, wọ́n invent helicopter. Ṣé ẹ̀mí mímọ́ ni wọ́n rò pé wọ́n fi ṣe microphone tá à ń lò nínú ṣọ́ọ̀ṣì níta dẹ̀ ń pe Holy Spirit tó dẹ̀ ń ṣiṣẹ́? Ṣé ẹ̀mí mímọ́ ló ṣe ni? Ṣáwọn born again lẹ́rù pé wọ́n invent ẹ̀ ni? Ibẹ̀ yẹn kọ́ ni mò ń gbọ́rọ̀ gbálẹ̀ ní ẹjọ́. Ẹja wà nínú ẹ̀mí. Ah, agogo fẹ́ dùn. Ẹ̀rù dẹ̀ ń bà mí gbà tí mo rí pé àwọn kan ṣì ń ṣe party kiri, àwọn kan ṣì ń ṣe yamayama even lórí social media. Wọn ò bẹ̀rù ibi tó ti wá, wọn ò bẹ̀rù ibi tó ń padà lọ, torí nǹkan tá fẹ́ jẹ àti tá fẹ́ jẹ nísinsìnyí. Ọlọ́run ló bá ẹlẹ́sàn. Ó ń wò wọ́, ó ń wò mí, ó ń wò mí, ó ń wò ẹ́. May this not be the last golden opportunity among the Yorubas and in the land of Yoruba. Ẹ gbọ́, wọn ní bí wájú ò bá ṣe lọ, ẹ̀yìn á ṣe máa padà sí. Bẹ́ẹ̀ èèyàn méjì bá tiẹ̀ ń jà tọ́jọ́ tipẹ́, tó bá yá, torí nǹkan kan, torí nǹkan kan, kí ẹ̀san kíkorò ohun àwọn aláìlẹ́ṣẹ̀ àtàwọn tó lẹ́ṣẹ̀ kó má bàa dìjọ fọwọ́sowọ́pọ̀ láti kélé yín lórí. Èèyàn á dẹ̀ gbìyànjú, á dẹ̀ wẹ̀yìn wò tó dáa. Tí n bá ṣe ẹ̀yẹn, má bínú. Kí la lè ṣe ju pé kógun wá wọlé, tó dẹ̀ jẹ́ pé nǹkan táwọn ará bíi plan kalẹ̀ ní, kó dẹ̀ wọlé mọ́ wa lára, tí wọ́n tún plan pẹ̀lú èṣù, wọ́n tún fi èṣù plan pẹ̀lú wa. Àwọn òòṣà ilẹ̀ wa, wọ́n tún fi bá wa jà torí pé a sùn. Kí ló dé? Ẹ wò gba bomb blast ọjọ́ yẹn náà, táwọn òkú bẹ̀rẹ̀ sí ní wọnú ìlú lókè afánisọ̀lọ̀. Tó bá ti dago 10, tó ní kálukú nílé wa mọ́tò kọjá mọ́. Wọ́n pe pásítọ̀, wọ́n pe òjíṣẹ́, wọ́n pe àfa, wọ́n pe ogo wa. Kò sí báwọn ẹlẹ́sìn wa ṣe pọ̀ tó, kò sára tó rí dá. Kí la ṣe tágbára fi sá fún wa? Àfìgbà tó lọ gbé àwọn oníṣẹ̀ṣe kan dìde, àwọn arúgbó díẹ̀ àtàwọn ọmọdé táwọn èèyàn tiẹ̀ fojú sí lápọ́ ló ń lè lò lọ́tọ́rí pé àwọn ẹbọra yẹn lọ́tọ́ jẹ́ kó sinmi lókè afá tó ṣẹlẹ̀ ńgbà yẹn. Kí ló sọnù láàrin wa? A ti sọ ìmísínú, a ti sọ iṣẹ́ tó ní ká wá jẹ́nu, owó la dẹ̀ ń sìn. Ẹ gbọ́ nǹkan tí Mìkáyà ọmọ yín là sọ fún ọba yẹn gbà tó fẹ́ lọ sójú ogun ni. Ó ní mo rí Ọlọ́run tó béèrè lọ́wọ́ àwọn áńgẹ́lì yìí pé ta ló máa lọ tán Áhábù jẹ fún wa. Gbogbo wọn parọ́rọ́, ṣùgbọ́n ẹ̀mí èṣù kan jáde, ẹ̀mí ẹ̀tànjẹ jáde wípé ẹ jẹ́ kí mi lọ. Ọlọ́run ní èmi kì í ṣe bí, báwo ló ṣe fẹ́ ṣe tó bá débẹ̀? Ẹ lọ kà á, the Book of Kings chapter 22. Ó ní màá sọ̀rọ̀ àmì di ẹnu ẹ̀tàn, màá wọ ẹnu àwọn wòlíì ẹ̀ lọ lẹ́yẹ kọ̀ọ̀kan, gbogbo wọn á bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀. Yẹn ni pé ọ̀pọ̀lọpọ̀ òmọ̀lé ní èèyàn lè jẹ́ wòlíì torí nǹkan tó fẹ́ jẹ, torí afẹ́ ayé, torí mo fẹ́ ga pààrọ̀ apá ake tọ́lọ́run lè kan láàrin ìṣẹ́jú kan, tá tún pa ẹran lẹ́yìn tó bá ṣe tán, tó bá tún kú tán, á tún sọ bí tó máa, bóyá o máa da láǹgbá ni, bóyá o máa dèkòló, bóyá o máa di ẹranko àfọ̀yàfà tí wàá tún lọ máa jìyà nínú ayé. Ọlọ́run tó lágbára jù bẹ́ẹ̀ lọ.
Ọlọ́run tó fi ọ̀rọ̀ ọ̀run àpáàdì àti ọ̀rọ̀ ìjọba ọ̀run tuntun tó fi rú ayé lójú, tó dẹ̀ fi wọn àwọn àyànfẹ́ ẹ̀, lẹ́nìkan fẹ́ máa sọ pé òun kan níwájú ẹ̀. Ah, kábíyèsí Elédùmarè. Ẹ gbọ́ o, àti fáwọn tó jẹ́ APC tó jẹ́ ọmọ Yorùbá, ẹ gbọ́ àṣírí tó máa ṣẹlẹ̀ tí ẹ ò bá sọ̀pọ̀tì ara yín kẹ́ fi mọ̀ ṣọ̀kan. Wọ́n ti fi ẹgbẹ́ PDP láàrin tiwọn tẹ́yìn ọmọ Yorùbá wa ò mọ̀, wọ́n ti fi ẹgbẹ́ PDP, wọ́n ti fẹ́ fi ṣètùtù ìgbédìde àwọn àti gbàgbára ní gbogbo ọ̀nà pẹ̀lú àrékèrèké láàrin yín. Ó dẹ̀ láwọn even planner tó ń fún wọn lówó, tó ń fún wọn lágbára, tó ń tì wọ́n lẹ́yìn even from outside. Ẹ gbọ́ nǹkan tó wà lọ́dọ̀ wa, ó tó gbèjà wa. Ẹ já tètè pérájọ lọ́wọ́lọ́wọ́ báyìí, torí tí a bá fi lè lọ slack, táwọn pípì bá rí kíní ṣe bọ́ ìfẹ́ ṣe yìí, ó léwu. Ni mo ṣe ní kó má di pé eléyìí, mo gbàdúrà kó má jẹ́ last golden opportunity fún yín, bàbá Tinubu. Ọ̀rọ̀ máa ń débi ọ̀rọ̀ téèyàn á pe ọ̀rẹ́ ẹ̀ pé mo ṣẹ̀, má bínú jọ, torí nǹkan kan náà tájọ́ ń lé. Ẹ má jẹ́ kí torí nǹkan tí mo fẹ́ jẹ́, èmi mo tó báyìí, mi mo dà báyìí láàrin yín, ẹ̀yin bàbá yìí, ẹ má jẹ́ kó ṣẹlẹ̀. Ọlọ́run máa gba àwọn àyànfẹ́ o. Ọlọ́run wọn bó ṣe máa ṣe tó gùn ní káwọn tí ò ní kàn o. Ṣùgbọ́n a ó béèrè ẹ̀ṣẹ̀, ẹ̀jẹ̀ àwọn aláìlẹ́ṣẹ̀ àti àwọn ọmọ ọwọ́ tó ń ké, a ó béèrè ẹ̀ lọ́wọ́ yín o, àti tẹ́ mọ̀ ń pa ẹ̀ àti tẹ́ mọ̀ ń pa ẹ̀. Tẹ́ ẹ bá jẹ́ kí àwọn kìíní kọ́ ṣiṣẹ́ burúkú tó fẹ́ ṣe, wọ́n fi ẹgbẹ́, wọ́n fẹ́ fi dájà sílẹ̀. Ó dẹ̀ ti jáde rí wípé ìjà máa bẹ́lẹ̀, ṣùgbọ́n kẹ́ ẹ tètè ṣe ra yín lọ́kàn, kẹ́ ẹ dẹ̀ gba ọ̀nà míì jáde sí wọn. Elétí inú kó gbọ́ ọ̀rọ̀ mi. Kí ẹni tí wọ́n pè lólógun kan àná kó má ba digi àràbá ńlá lójijì tó dẹ̀ déédéé wó nígbà tẹ́nikẹ́ni kò lérò. Ta lẹni náà? Èmi ò wá lè sọ, ẹ béèrè lọ́wọ́ Ọlọ́run ẹni tó lè jẹ́. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ sọra yín di politician, ẹ sọra yín di ẹlẹ́sìn. Tèmi ló dá, tìyẹ ò dá, àfi ń bára yín jà. Àwọn dẹ̀ ń ṣiṣẹ́ burúkú láàrin wa, àwọn ń ṣiṣẹ́ burúkú, àdẹ̀ fura. Ó ṣe ní láàánú, àwọn àgbààgbà ò sọ̀rọ̀. Àwọn ló fi yẹ ká kíyèsára. Àwa tó bá sọ wípé à ń jíṣẹ́ f'Olúwa, àbá ń gbóhùn, ká kíyèsára. A lè pé tán, ṣùgbọ́n kì í ṣe ká tún máa yọ̀ nínú ẹ̀ṣẹ̀. Ká má sọ̀rọ̀ bí ẹni tó ti mu gbóyó, tó ti fa gbóyó, tó ti mutí yó, débi pé àwọn tó rán wa sí wọ́n á lè fi reason pẹ̀lú wa, wọn ní wèrè lélẹ́yìí. Tọ́lọ́run lè lu ẹnikẹ́ni láti sọ̀rọ̀, ṣùgbọ́n nígbà tí wàá wèrè bá pọ̀ jù wà ó tọ́ lọ, ta ló fẹ́ gbà? Tí gbéraga bá pọ̀ jù, ta ló fẹ́ gbà? Tágbà òjò lójú, ta ló fẹ́ gbà ẹ̀? Tọ́lọ́run bá dẹ̀ rán ẹ níṣẹ́ tó o bá rí jẹ́, ó dáràn nígbà tó bá fàyè sílẹ̀. Ọ̀rọ̀ ìbára lé ó bára oko pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ tá a bá nà ní pàpá, ẹni tó bá tabà kó bá wa túnbẹ̀ ṣe kíákíá. Torí onímájẹ̀mú dé. Ọlọ́run àwọn àgbààgbà tó ti lọ, Ọlọ́run Akíntóbi Àjàyí Ògídíolú, ọdẹ tó dára bí òjíṣẹ́ Elédùmarè, Ọlọ́run Orímọládé, ẹni tó ń dùbúlẹ̀ rìn tó dẹ̀ ń tán ìṣòro ẹni tó wà lórí ìdúró. Ọ̀rọ̀ Yorùbá dọwọ́ ẹ lọ́wọ́ yìí. Ọlọ́run kì í ṣiṣẹ́ láì rí wòlíì láyé ìgbà kan, ṣùgbọ́n ní ìsinyìí gbogbo àwọn wòlíì dákẹ́. Táwọn wòlíì bá dẹ̀ fi lè dákẹ́, ìlú máa ń wà nínú òkùnkùn ni. Ẹ̀yin àgbààgbà òjíṣẹ́ Ọlọ́run, kí ló dé tẹ́ dákẹ́? Ẹ̀dẹ̀ lẹ́yìn ṣe revival kiri. Kí ló dé tẹ́ lè sọ̀rọ̀ direct níbi tọ́rọ̀ yìí dé yìí? Láàárín ọjọ́ 7 sí 9 kí gbogbo wa dẹ̀ rí ìyàtọ̀ nílẹ̀ Yorùbá, ká dẹ̀ dúró dédé lòdì sí ogun tó fẹ́ wọlé yìí. Táwọn èèyàn iye wọn ò dẹ̀ sí, iye wọn ò sí lé lórí. Mo gbà ládùúrà, ọ̀tá ò ní yayọ̀ gbàlà lórí èmi àti ẹ̀. Mo gbà ládùúrà tó bá ń sọ wípé ogun àdẹ́gbẹ́jọdá, ogun àkẹ́gbẹ́jọdá tó ń já sí ikú, Lórúkọ Jésù Kristi, kò ní ṣẹlẹ̀ sẹ́mi àti ẹ. Kò bá dáa, Yorùbá tó ń ṣe APC, ẹ pera yín. Yorùbá tó wà ní PDP, ẹ pera yín. Afẹ́fẹ́ lásán ló ń fi hàn yín, ọ̀tọ̀ nìkan tó fẹ́ fi ẹgbẹ́ yẹn ṣe fún yín. Ẹ já gbàdúrà. Olúwa, má jẹ́ kéde ó dì mí, má jẹ́ kéde ó dìran mi, má jẹ́ kéde ó dilé mi. Ẹ jọ̀ọ́, ẹ tètè pé àwọn bàbá yìí sí àkíyèsí, ẹ bá wọn sọ̀rọ̀ létí tí wọ́n lè gbọ́. Ẹlẹ́ẹ̀kejì rèé tí mò ń gbọ́ ohun yẹn tó sọ fún mi pé kí n pariwo pé kí bàbá Tinubu pé orí ọ̀fẹ́ la fún wọn láti lè padà, pé káyé tún lè gbọ́ orúkọ yẹn. Ẹ̀yin tẹ́ ẹ̀ dẹ̀ dúró ti bàbá yìí, orí ọ̀fẹ́ la fún yín di wákàtí àti ọ̀wẹ́, torí àwọn ìlérí tó ti wà nílẹ̀ lórí ọ̀rọ̀ Yorùbá ti pẹ́, ṣùgbọ́n tí àwọn àjèjì ènìyàn ti fẹ́ yí padà. Kò bá dáa, ẹ tètè pera yín padà, torí wípé ìdájọ́ yìí, orí yín ló ti máa bẹ̀rẹ̀. Ẹ̀yin tẹ́ rò pé safe jùlọ máa kọ́kọ́ mú. Tẹ́ ẹ̀ bá jọ tètè dìde kẹ́ẹ̀dìjọ́ gbé báyìí, tẹ́ ẹ̀ bá jọ tètè dìde kẹ́ẹ̀dìjọ́ gbé báyìí, wọ́n ní aràn lóòótọ́, ṣùgbọ́n ṣá kò sí lójú ọ̀nà tó ti fẹ́ jẹ́ iṣẹ́ yìí, torí ìjà, ìbínú, torí ọ̀rọ̀ ẹ̀sìn àti torí ọ̀rọ̀ òṣèlú. Kò bá dáa, torí ọjọ́ iwájú, kí igbe àwọn aláìlẹ́ṣẹ̀ àti àwọn tó lẹ́ṣẹ̀ kó má bàa parapọ̀ lé yín lórí. Àti ẹ̀yin olóṣèlú wa àti ẹ̀yin àgbààgbà ẹlẹ́sìn, ẹ wò nísìnyí, wọ́n ti ń gbé òjíṣẹ́ Ọlọ́run, wọ́n tún dé iye àwọn èèyàn ṣe rà síbẹ̀, wọ́n tún ń pàtẹ́wọ́, wọ́n tún ń jó, wọ́n tún ń yọ̀ bọ́lọ́run àwọn ṣe. Ṣọ́lọ́run ló ṣe é ni àbí 100 million tẹ́ lọ san? Kí ni assurance pé ibi tó parí sí nìyẹn? Ẹ dẹ̀ ń wò. Ọmọ Yorùbá lọ́wọ́lọ́wọ́ yìí, ẹ má múra ogun tí ọmọ Yorùbá, ò bá jẹ́ APC, ò bá jẹ́ PDP, ò bá jẹ́ Àgbẹ̀kọ̀yà, ò bá jẹ́ OPC, ò bá jẹ́ Yorùbá Nation, ohunkóhun tó lè hùn kó jẹ́ lọ́wọ́ ọmọ Yorùbá, ẹ má dojúkọra yín lọ́nà kanà lọ́wọ́ yìí, torí iṣẹ́ burúkú tí wọ́n ṣe ni. Tí ẹ bá ti gbàbọ̀dì, ẹni tó bá ti gbàbọ̀dì, ó ń lọ lẹ́sẹ̀kẹsẹ̀ ni. Ọ̀rọ̀ àròsọ kọ́ o, ohun ẹ̀mí ni o. Fáwọn tó dẹ̀ ní ẹ̀mí ló ń ní orí tó fi ń ru ọ̀rọ̀ sọ. Tó bá pè lọ́rọ̀ àròsọ náà, ṣùgbọ́n tó bá nítumọ̀ létí ẹni méjì sí mẹ́ta, ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó ń fúnni lọ́gbọ́n àròsọ o, tí ò ń ṣọlọ́gbọ́n àtúlùká, abàlújẹ́, abẹnú ṣùàṣùà, má lójútì, tó wọn máa yọ̀ nínú ìbàjẹ́, tátú máa ṣògo. Ó ní kẹ́nikẹ́ni tí yóò bá gbé àgbélébù láàrin yín, ó ní kí irú ẹni bẹ́ẹ̀ kó má ṣe jẹ́ aláfẹ́ ayé jù. Ṣèbí kó ba lè gbọ́rọ̀ ẹnu wa ni. Kí ló dé àwọn òjíṣẹ́ Ọlọ́run àgbààgbà gan tó yẹ kó sọ̀rọ̀ ọ̀rọ̀ yìí, tọ́rọ̀ yìí ò fi jáde lẹ́nu yín? Ṣé ẹ sùn ní abẹ́ mọ̀ọ́mọ̀ tó fi jẹ́rú àwa ọ̀dọ́? Lóòótọ́, ó ní ní ẹnu àwọn ọmọ ọmú àti ọmọ ọwọ́ ni èmi yóò fi ògo mi hàn. Ṣùgbọ́n kí wá ṣe nígbà tí àwọn èèyàn Ọlọ́run wà láyé, kí ló dé tí àwọn èèyàn Ọlọ́run dákẹ́? Tí ẹ̀yin èèyàn Ọlọ́run bá dákẹ́, inú ìlú máa ń wà nínú òkùnkùn ni. Ẹ dìde, ẹ sọ̀rọ̀. Wọ́n ti plan against bàbá Tinubu, wọ́n ti lo Yorùbá fún Yorùbá lórúkọ ẹgbẹ́sẹ́gbẹ́, lórúkọ Yorùbá Nation ọ̀tọ̀, lórúkọ OPC ọ̀tọ̀, àwọn tó ń wọnú wọn ọ̀tọ̀ọ̀tọ̀, iṣẹ́ tá à ń gbélé wọn lọ́wọ́ ọ̀tọ̀ọ̀tọ̀ sí iṣẹ́ tí orí rán wọn, àwọn tó ń wọnú Yorùbá Nation ọ̀tọ̀ọ̀tọ̀, àwọn tó ń wọnú Àgbẹ̀kọ̀yà ọ̀tọ̀ọ̀tọ̀, àwọn ẹja tó ń dánú omi Afẹ́nifẹ́re rú ọ̀tọ̀ọ̀tọ̀. Wọn ò dẹ̀ fojú hàn, ṣùgbọ́n wọ́n ń fi owó hàn àti ọwọ́ wọn. Mo gbà á ládùúrà, ilẹ̀ Yorùbá gbọ́ ọ̀rọ̀ Olúwa lórúkọ Jésù Kristi. Gbogbo ẹni tí ò gbàbọ̀dè, a kì í mọ̀rin kórí mami, ṣùgbọ́n tí ò mọ̀ọ́mọ̀ ṣẹ̀ lórí ohun tó ń fẹ́ ṣẹlẹ̀ yìí, mo gbà á ládùúrà lórúkọ Jésù Kristi, Olúwa má jẹ́ kí wọ́n jẹ̀yà ẹ̀ṣẹ̀ tí wọn ò mọ̀dí mọ́. Ṣùgbọ́n àwọn tó ń mọ̀ọ́mọ̀ dà lúrú, tó ń ṣe mótómótó, mọ́lẹ́dà mọ́lẹ́dà, tó fẹ́ tún kó wa sínú ẹrú sìn ní ọwọ́ àwọn àjèjì ènìyàn, Tí wọn ò fẹ́ kí èdè àwọn bàbá yéra, tí wọn ò fẹ́ kí èdè àwọn àgbààgbà yéra, tí wọn ò fẹ́ kí èdè ọkùnrin àti obìnrin ilẹ̀ Yorùbá yéra, tí wọ́n ń lo ipò, owó àti ẹ̀sìn, irú àwọn ìṣẹ̀dá bẹ́ẹ̀, Ọlọ́run májẹ̀mú o, Ọlọ́run ìpè ẹ̀rí àrójà kọ lára wọn, jẹ́ kí wọ́n mọ̀ pé ojúgbọ́n àti kẹ̀kẹ́ ogun lọ. Òwe ni mo lè fi pa ọ̀rọ̀ tí mo sọ yìí o. Bí mo ṣe lè sọ nìyẹn o. Ẹgbẹ́ mẹ́tẹ̀ẹ̀ta tó jọ ọmọ Yorùbá, ẹ tètè reason sínú ilé báyìí kẹ́ bá lè rí bí pẹ̀yìndà sí níbi tó fẹ́ pa yín láyò sí, torí pé ìtìjú ìyá pọ̀. Kò bá dáa kẹ́ ẹ tètè wá aṣọ bora báyìí o. Àánú kan tó dúró tó kù fún yín ni wípé ẹ má wò bí ayé ti ń wo, ẹ má wo bí tó ń fi wọ̀nyí pọ́n fẹ́ mú yín lọ rọ́lọ́ǹpà. Wọ́n mọ nǹkan tó ń ṣe. Ẹ rántí ilẹ̀ Yorùbá pé ilẹ̀ Yorùbá láti bí yín. Ẹ rántí pé gbàtẹ́ wọnú ilé ayé yìí, ẹ ò wọṣọ wọnú ayé. Tẹ bá ń lọ, ẹ ò ní wọṣọ, kò ní sí nǹkan kan lára. Ìwòwò la máa padà, ìwòwò la wà. Ẹ gbọ́. Ọ̀rọ̀ tó panilẹ́kún leléyìí wípé àwọn àgbààgbà Yorùbá ń bára wọn jà, wípé wọ́n rí àwọn àgbààgbà Yorùbá torí ẹran. Ísọ̀ dẹ̀ ta ogún ìbí ẹ̀ fún Jákọ́bù, ó wá kó àwọn ìran ẹ̀ wọnú ipá. Ẹ gbọ́, ẹ kíyèsára. Ẹ̀yin àgbààgbà Yorùbá, ẹ tètè pera yín, ẹ kíra yín bẹ́ẹ̀ ṣe mọ́ra yín kì, ẹ fọwọ́ wọ́nú. Ah, bàbá wa, bàbá Ọbásanjọ́, bàbá mi nìyí. Mò ń bá yín sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ọmọ sí bàbá, gẹ́gẹ́ bí Yorùbá. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ má wo tàwọn àwọn tó jẹ́ pé bó ṣe wọ́n lọ́ṣẹ̀ mọ̀rọ̀ sọ o. Ẹ jọ̀ọ́, ẹ má wo bẹ́ẹ̀ o lọ́wọ́lọ́wọ́ yìí. Ha, ẹ má wo bẹ́ẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí o. Ẹ rántí àti bọ̀tán o. Ẹ̀yin àgbààgbà lẹ sọ wípé gbogbo ohun tó bá ti lọ́rọ̀ lọ tó níwájú ló máa ń lẹ́yìn o. Mo gbà á ládùúrà wípé gbogbo àṣàsí, gbogbo èpè, gbogbo èdì lórúkọ Jésù nílẹ̀ Yorùbá, àṣẹ ẹ̀rí kó máa bàjẹ́ lórí ẹ̀yin bàbá wa. Hey, ogun òkùnkùn tí máa ń boni lójú, tí máa ń boni níyè, Olúwa kó bàjẹ́, ọba májẹ̀mú kó bàjẹ́. Mìkáyà ọmọ Imla ó ní gbọ́ ìwọ ọba, tó bá lọ sójú ogun yìí ò ní bọ̀. Ṣùgbọ́n àwọn àgbààgbà wòlíì alájẹbọ́kọ̀ wọ́n tàn án bá wọ́n ní kó lọ pé yóò bọ̀. Wọ́n tún gbá ẹnu wòlíì tó sọ̀rọ̀. Ó ní wọ́n tó gbá mi lẹ́nu yìí, ó ní nígbà tí ogun yìí bá dé tó bá mú wọn, ó ní wà ó máa sá láti ìyẹ̀wù sí ìyẹ̀wù. Bẹ́ẹ̀ ló sì ṣe rí. Ọba tí kì í wò bí ènìyàn ṣe ń wò, ojú rẹ̀ dà máka súlíà kèdèkù límùsàhájà rúbílì kànáka sáùkà. Ọba tí ò mérí, ọba tí ò mọ àwàdà, ọba tí ò mọ yẹ̀yẹ́. Lórúkọ Jésù, Olúwa jẹ́rìí ara rẹ fún wa. Lórúkọ Jésù, Olúwa jẹ́rìí ara rẹ níwájú àwọn aláìgbàgbọ́. Ó ti ṣe é rí, ó ṣáà lu àwọn Orímọládé, ó ṣáà lu àwọn Ọ̀ṣọ́fà. Ibo làwọn tó ń tako Jésù nísìnyí ńbo ló wà nígbà tí àwọn bàbá yìí tó ń fi orúkọ rẹ̀ dára Ọlọ́run? Ah, ó ṣáà ṣe nínú ayé Ọbádáre. Ọlọ́run o, ìwọ́dà alágbára ńlá, ìwọ májẹ̀mú tó rìn ní 1930, ìwọ́dà á pè é lọ́wọ́lọ́wọ́. Makadeli kanosa yekeliba hakaulia. Gbogbo ẹni tó gbàgbọ́ nínú ọ̀rọ̀ yìí, gbogbo ẹni tó gbàgbọ́ nínú ohun yìí, gbogbo ẹni tó ṣetán àti gbé ìgbésẹ̀, tí kò ṣetán àti rìn nípa ti ara, ipa ìgbéraga àti nípa mótómótó tó fẹ́ lọ parun. Ó ní Olúwa ń wo agbéraga ní òkèèrè rere. Tó o bá ti wà lókèrè rere, ò lè gbọ́n tí Olúwa ń sọ, ò lè gbọ́n tí ẹ̀mí ń sọ. Ó ní ṣùgbọ́n ó júbà onírẹ̀lẹ̀. Àwọn ènìyàn gbàgbé ìrẹ̀lẹ̀, wọ́n ṣe bọ́ ti fẹ́. Mo gbà ní àdúrà, àṣàṣì ayé ò ní mú gbogbo ẹ̀yin abiyamọ. Ẹ ṣe program yìí 30 times, 30 times, 30 times. Tó bá lè ṣe 90 times, tẹ bá lè fi ṣiṣẹ́, fi ṣiṣẹ́. Wọ́n fẹ́ kógun ja ìran Yorùbá. Wọ́n dẹ̀ ti wọ ilẹ̀ Ọ̀yọ́, wọ́n ti wà lẹ́kọ̀ọ́, wọ́n ti wà káàkiri. Wọ́n ń dẹmọ ní, wọ́n dẹ̀ ti pẹ́ tó ti wà bẹ́ẹ̀. Wọ́n ní plan tiwọn yàtọ̀ sí plan táwọn èèyàn wa tó ń bá wọn ní. Ẹ̀yin èèyàn wa, ẹ̀yin náà ẹ dìde, ẹ jẹ́ ọlọ́gbọ́n. Every Sunday, aago 7, wọ́n ní ká máa yin Ọlọ́run lógo. Mi ò mọ nǹkan tó fẹ́ ṣe, wọ́n ní ká ṣáà máa yin Ọlọ́run lórí afẹ́fẹ́.
Mi ò lè play voice màmá yẹn mọ́, mo fẹ́ tètè máa lọ, kò sí àsìkò. Màá padà play voice wọn láìpẹ́ yìí, bóyá òun ni màá fi padà kọ́kọ́ wọlé next time. Every Sunday, gbogbo Kìrìsìtẹ́nì, wọ́n ní kẹ́ kọ́kọ́ fi wákàtí kan yin Ọlọ́run. Gbogbo mùsùlùmí, wọ́n ní kẹ́ kọ́kọ́ fi wákàtí kan yin Ọlọ́run níjọ́ Friday. Wọ́n tó bá lè ṣe méjèèjì papọ̀, kò sí problem. Gbogbo ẹ̀yin tẹ́ jọ́mọ Yorùbá tẹ́ gbàgbọ́ nínú Ọlọ́run, wọ́n ní kẹ́ yin Ọlọ́run ní ọjọ́ ológo méjì 11 times ní gbogbo ilẹ̀ orílẹ̀-èdè Yorùbá pátá ni wọ́n ti ní kó ti ṣe. Kò bá dáa kẹ́ ẹ já ṣe. Màmá tó sọ̀rọ̀ àgbàlagbà ní arúgbó ní Amẹ́ríkà ló ti pè. Mi ò mọ̀ wọ́n rí, wọn mọ̀ mí rí. Ẹ má jẹ́ kó jẹ́ pé ìjà nìkan, ọ̀rọ̀ asọ̀ nìkan la máa fi social media. Opportunity social media ta ní sígbà tá wà kékeré ni wọ́n fẹ́ blow ẹ̀. Wọ́n ti ń try, ó ti ń fail, ṣùgbọ́n dàpọ̀ wọ́n ti ń get àwọn kankan láti ṣe iṣẹ́ ìkà. Ọlọ́run ò ní fún wọn ṣe lórí èmi àti ẹ̀. Wọ́n sọ̀rọ̀ 5G níjọ́sí, mi ò ní mẹ́nu lọ bẹ̀yẹn lọ́wọ́ yìí. Ṣe mọ̀ yìí pé àwọn aráabí wọ́n ti hijack mission ẹ̀ láàrin wa? Ṣe mọ̀ yìí pé mo sọ̀rọ̀ lánàá wípé Olúwa ní kéèsì láti nǹkan bí ọdún bíi 7, bíi 10 sẹ́yìn, àwọn ẹyẹ ilé abàmì kan ń bẹ, wọn kì í ṣe ẹyẹ ilé gidi tọ́lọ́ ń dá sílẹ̀ Yorùbá. Kí ló ń ṣe? Ibo ló ti wá? Ibo ló ti wá? Àwa research rí pé wọ́n dà wọ́n míì sórí ẹyẹ orí ọkọ̀ ojú omi, wọ́n dẹ̀ bá wọlé sí Nàìjíríà. Èmi wọ́n rán níṣẹ́ direct. Ojú wọn, wọ́n fi monitor gbogbo ẹ̀yin ológo, gbogbo ẹ̀yin politician Yorùbá, wọ́n fi monitor yín nílé lóde. Àwọn ẹyẹ wọ́n á fò sórí ilé, wọ́n á fò sórí igi, wọ́n á bọ́lẹ̀ ládùúgbò, wọn máa rìn. Ẹ ò dẹ̀ fura. Kí ló dé Yorùbá tají? Ọlọ́run ìgbédìde, jẹ́wọ́ agbára rẹ láàrin ọjọ́ 3, ọ̀sẹ̀ kan, ọjọ́ 9, 21 days sígbà tá a wà yìí. Ọlọ́run, jẹ́wọ́ agbára rẹ nílẹ̀ Yorùbá lórúkọ ńlá Jésù Kristi Olúwa àtògbàlà gbàdúrà. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Thank you for your time. As the Lord wish, very soon I will be back again. Ta ló fẹ́ wọlé yìí? Ẹ jọ̀ọ́, ta ló fẹ́ wọlé yìí? I will be back again. Ẹ jọ̀ọ́, ó ní àwọn kan tí mo gbọ́dọ̀ ṣe báyìí.